A padà fi sí tó bá
Ṣé ẹ ti rí i pé kókó aṣọ lásán ni wọ́n ta síbẹ̀?
Tó ti lọ.
Ṣé ẹ rí? Gbogbo tí ò jẹ́ rí ṣe látijọ́ èrè. Nínú ẹ wò èédú èédú láìláìlá, ẹ wò èédú ṣé ń bá ń jẹ́ wọ́n wò, ṣé ẹ ti rí? Láìláìlá, irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni.
Irọ́ lásán.
Irọ́ lásán. Ah.
Odidi owó nù.
Ah, wàkúlíjà àlẹ́ àkù.
Ọ̀sàkọ̀lì bátìlà iná lè bátìlà kàlà wùkọ́.
Wàkúlíjà àlẹ́ àkù wàsákọ̀lì
Bátìlù iná lè bátìlà kàlà wùkọ́.
Ẹ má fẹ́ lò gbálẹ̀ tó fẹ́ máa fi àmọ́ lò gbálẹ̀ kú báyìí. Ọmọ fi gbánu lé.
Kò ṣe é jábẹ̀ mọ́.
Kò sí jábẹ̀ mọ́, gbálẹ̀ kú nù. Wàkúlíjà àlẹ́ àkù àbí ilé ìgbẹ́ kò sí gbálẹ̀ ìgbẹ́. Ẹ̀rí ìgbálẹ̀ kú.
Èédú lásán lásán.
Ẹ wo nǹkan, èédú lásán ni. Ẹ̀rọ tó di rí ó dé ní torí owó.
Owó wájà àti dúdú.
Owó àti dúdú, owó dúdú àti funfun ní bí ìjà àwọn èèyàn.
Di brown.
Irọ́ ni, irọ́ lásán, kò sí ìkẹ́kẹ́ ń bẹ̀. Òwú lásán ni, òwú lásán ni, ìtànjẹ ni. Ọlọ́run ló mọ iye tí wọ́n gbà lọ́wọ́ bàbá wọn lọ́dún náà. Ẹ́? Alájàgbé tírélà, àwọn tírélà sì máa ló lọ. Irọ́ ni, irọ́ ni, ẹ fà wọn mọ́ lé kéwù ni, ẹ fi wọ́n sí lé kéwù ni. Ẹ̀yin gbogbo èèyàn tẹ́ ń wò wá, ẹ̀yin náà ẹ fọmọ lé kéwù, ilé kéwù súnà ni ẹ fọmọ sí o. Ẹ má fọmọ sí ilé kéwù àfa babaláwo ó ní.
Ọmọ sọlá ń gbà wá.
Ẹ wo aṣọ lé télọ̀ tí wọ́n gbà ń lé télọ̀ ní àwọn rè pé ibi lẹ́yìn náà rí ìrè pé aṣọ dúdú
Náà fi máa ń sáré pé kí lè télọ̀ nù.
Ní wọ́n fi máa ń sàrè pé kí ilé télọ̀ àtọ̀wù, ẹ̀yin náà rí ẹ wúwo, inú mi dùn pé tẹ̀lé àkóso kẹ̀kẹ́ ń bẹ ọwọ́ lásán ni. Ah, ìtújẹ ẹ̀yin náà ẹ má lọ ọ̀dọ̀ wọn mọ́, ẹ má lọ rojọ́ bá àfa kankan mọ́, ẹ dúró, ẹ má rojọ́ fọlọ́run lóru. Kíni?
Àtúnyàn náà.
Kí ni bẹ́ẹ̀ bí ebi?
Owó stóòfù.
Owó stóòfù, owó stóòfù.
Owó stóòfù.
Owó gbà yẹn àpè ńgbà tí oṣù rẹ̀ mọ̀ ní ìsìn ojú fúlẹ̀ òun stóòfù. Owó gbà yẹn tíìkì.
Pépà, pépà ni wọ́n ti kọ̀ọ̀kan sí.
Ṣé ìtàn ṣe lé?
Ó lè jẹ́ àtìmí.
Ṣé kìí ṣe ti lótò bá wọn? Torí ti lótò lábánú kan jò ní.
Ó tiẹ̀ tó lẹ́bù funfun.
Ó kàn jẹ́ ní.
Gbogbo ẹ̀ náà hàn látòrí kòdì. Yíya láya.
Allahumma salli ala Muhammad.
Kò ní í ṣe é kà náà.
Ọlọ́run. Táì mọ̀ jẹ́ wọn máa tún jẹ ìtújẹ lílé yìí. Ìtújẹ lásán ni. Àwọn akíní sí bíbá yìí. Àsàlátù àbí náà ni à ń kó jọ yìí. Àti Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi. Ṣé wọ́n ní kí wọ́n han yàsín sínú ilé ni? Ẹ máa wí ní àbí ẹ̀yin ayétàkùrìsí ẹ máa wí ní.
Sọlá Ibrahimiyya.
Sórí lè asùn náà nítorí wáyà ọlọ́run ti mẹ́mẹ́ tó ti yé ẹ̀sùn náà ni èyí àmọ́ ọdún tí ń bẹ ń bẹ. Àmọ́ lílé kò sí kẹ̀kẹ́ nù rẹ̀ ebi nì àmọ́ lásán ni bẹ́ẹ̀ rí ó ju wọ́n ju elékan náà nù rẹ̀ tí a kan bẹ́ẹ̀ nù tiẹ̀ náà.
Tí a wà nù
Gbogbo eléyìí ẹ nídìí gbogbo èyí ẹ nídìí ẹ. Ọlọ́run o, ẹ jẹ́ àtúntò eléyìí náà a ò tún kọ́ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn èèyàn. Irọ́ irọ́ lásán. Àìsàn nǹkan kọ́ ẹ̀mí ò ti lọ wọ́n wà ńbẹ̀ pé n tó sùn kọ́ ń lọ lọ́run ti ń sọ.
Bẹ́ẹ̀.
Ṣé ń rìn báyìí?
Tó ti pẹ́ ń bẹ́ẹ̀ yìí.
Ó ti pẹ́, ọmọ iye ọdún tó ti wà ńbẹ̀. Tí èso 30 ọdún, tí èso 40 ọdún.
Ẹbú tiẹ̀ tún wà nù ẹ̀.
Ẹbu tó ń bẹ́nu tiẹ̀. Ẹbu ni ẹ̀yin náà wò nígbà téèyàn ń da àyà Kùránì pọ̀ mẹ́bu. Ọlọ èdú ọlọ́pọ̀ mọ́ kan. Kí ni kò tiẹ̀ sí nǹkan bí ele? Àbẹ́yìn náà rí nǹkan.
Òjò bá lọ.
Pépà lásán ni.
Èyí sí wàhálà pọ̀.
Irọ́ lásán ni. Wàhálà wọn ti pọ̀ jù, ẹ̀wẹ̀ sátà ń kókó. Ẹgbẹ́ lé wọn lọ́wọ́ jàǹkárí wọ̀. Tọ̀ sókù mẹ́ àbótítán tọ̀ àfọlọ́ ọlọ́run bẹ lọ́run àfọ̀kẹ́ oṣù ẹ̀bẹ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́run mọ̀jà má padà sí bò.
Àmín o.
Ọlọ́run làwa ń bí ẹbọ o, ṣàánú wa ń bẹ o. Béèyàn bá kú orí ẹbọ yóò rà á náà ni. Tó bá ti kú sórí ẹ̀ pé ó ń tẹ́ ń so nǹkan kú báyìí, ó ń so nǹkan kọ́, ó sì nígbàgbọ́ sí i nínú rẹ̀ pé ó ní ń sọ̀hún ní ń ṣe nǹkan fún un, yóò rà á náà ni. Ọmọdé lẹ́yìn ọjà kan bẹ̀ tó ṣe kí ló mú láti jẹ, kò sí kẹ̀kẹ́ tí ò mú. Ẹ̀ ń gbà wá mú, ó ti parí nù. Eléyìí pẹ̀lú ọ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọlọ́run sọ pé ọjọ́ kọ́ èmi àti yín, ọjọ́ kọ́ alẹ́ kọ́ ni. Inú ilé kùrìsì yìí là máa ń kà nínú ilé. Tá a ti fẹ́ sùn kàákà. Tẹ́ ẹ̀ bá tí ì mọ̀, ẹ lọ mú nínú rìkọ́dì kó wà nínú rédíò. Tó bá ti di lálẹ́ tẹ́ fẹ́ sùn, ẹ máa gbọ́, ẹ máa bá kà títí tẹ́ fi ṣe kíni tẹ́ fi mọ̀. Kúlẹ̀ àwọn tó rọ́bì falaki rọ́bì nasi, èèyàn kà sọ́wọ́, yóò fàtẹ́gùn sọ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta, yóò kà sí kúlúwà Allahu kúlẹ̀ àwọn ẹ fi ara orí dẹ́sẹ̀ àbúrò ní wọ́n ilé tó yàn nulẹ̀. Lẹ́yìn rẹ̀ ẹ máa pílè kíni suratu Bàkọ́rà, suratu Bàkọ́rà ló dindin nínú ilé. Ọmọ yín mọ̀ irú àtikọ́dí ọmọ ọ̀rọ̀ yé ẹ mú kẹ́kẹ́ máa pílè rẹ̀ nínú ilé. Ọlọ́run wọ̀ láàánú ẹ̀, yóò ṣàánú wa, yóò ṣe dáadáa fún wa. Gbogbo àwọn àtàjọ wa náà, Ọlọ́run jọ sálẹ̀ sàn lóore. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. So wọ́n lọ fún wa ní sànà àfi dáná sílẹ̀.